A ó máa yìn ọ́ bàbá, gbọpẹ́ tá mú wá fún ọ. O ṣeun, o ṣeun. O ṣeun, o ṣeun. O ṣeun, o ṣeun. O ṣeun, o ṣeun. O ṣeun, o ṣeun o.
O ṣeun, o ṣeun, Jésù.
A ó máa yìn ọ́.
O ṣeun,
Sórí sọ sókè. Ọlọ́run ayọ̀ wa.
O ṣeun, Jésù.
A ó máa yìn ọ́ bàbá, gbọpẹ́ tá mú wá fún ọ.
Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa. Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa. Igi igbó yìí òkùnkùn máa dúró o. Èmi tó fi ìjọba lórí ọkọ̀ orí ọkọ̀ pẹ̀lú pọ̀. Torí náà mojúbà fún bàbá.
Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa. Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa. Igi igbó yìí òkùnkùn máa dúró. Èmi tó fi ìjọba lórí àwọn ó yẹ kó pẹ̀lú kan. Torí náà mojúbà fún bàbá.
Sára rẹ̀, òṣùbà rẹ̀, sára rẹ̀, òṣùbà rẹ̀, ayé ayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀,
Sára rẹ̀, òṣùbà rẹ̀, sára rẹ̀, òṣùbà rẹ̀, ayé ayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ rèé o.
Sára rẹ̀, òṣùbà rẹ̀, sára rẹ̀, òṣùbà rẹ̀, ayé ayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀,
Sára rẹ̀, òṣùbà rẹ̀, sára rẹ̀, òṣùbà rẹ̀, ayé ayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ rèé o.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Ṣé lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ayé gbé Jésù ga, áńgẹ́lì rẹ̀ wólẹ̀ fún. Ẹ̀bùn adé ìjọba rẹ̀ wá. Ṣé lọ́ba àwọn ọba.
Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì rẹ̀ wólẹ̀ fún. Ẹ̀bùn adé ọba rẹ̀ wá. Ṣé lọ́ba àwọn ọba.
Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Àtìlẹ́yìn kojú má ti ní mo yìn ọ́ o.
Àtìlẹ́yìn ojú má ti ní mo yìn ọ́ o.
Àtìlẹ́yìn kojú má ti ní mo yìn ọ́ o.
Àtìlẹ́yìn ojú má ti ní mo yìn ọ́ o.
Ògo ògo ẹ̀yin bàbá o.
Ògo ògo ẹ̀yin bàbá.
Ògo ògo ẹ̀yin bàbá o.
Ògo ògo ẹ̀yin bàbá.
Èmi
Dúpẹ́, mo forí balẹ̀, mo yìn Bàbá.
Èmi dúpẹ́, mo forí balẹ̀, mo yìn Bàbá.
Èmi dúpẹ́, mo forí balẹ̀, mo yìn Bàbá.
Ìyìn yẹ, ìyìn yẹ o Jésù. Ògo yẹ ọba tó pa májẹ̀mú mọ́. Ìyìn yẹ, ìyìn yẹ o Jésù. Agbára rẹ̀ borí gbogbo agbára láyé.
Ìyìn yẹ Ọlọ́run májẹ̀mú o. Ògo yẹ ọba tó pa májẹ̀mú mọ́. Ìyìn yẹ Ọlọ́run májẹ̀mú o. Agbára rẹ̀ borí gbogbo agbára láyé.
Ìyìn yẹ Ọlọ́run májẹ̀mú o. Ògo yẹ ọba tó pa májẹ̀mú mọ́. Ìyìn yẹ Ọlọ́run májẹ̀mú o. Agbára rẹ̀ borí gbogbo agbára láyé.
Ìyìn yẹ Ọlọ́run májẹ̀mú o. Ògo yẹ ọba tó pa májẹ̀mú mọ́. Ìyìn yẹ Ọlọ́run májẹ̀mú o. Agbára rẹ̀ borí gbogbo agbára láyé.
Èmi wò, mo wò, èmi wò, mo wò, èmi wò, mo wò yíká, èmi pé ọpẹ́ yẹ ọ́.
Èmi wò, èmi wò, èmi wò, mo wò yíká, mo rí pé ọpẹ́ yẹ ọ́.
Àná mi sọ̀rọ̀, ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀, ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o,
ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, àná mi sọ̀rọ̀, ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀, ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o.
Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, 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 àná mi sọ̀rọ̀, ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀, ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o.
Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o, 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 àná mi sọ̀rọ̀, ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀, ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀, ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ẹ ṣeun o. Ògo, ògo, ẹ̀yin Bàbá. Ògo, ògo, ẹ̀yin Bàbá.
Èmi dúpẹ́, mo forí balẹ̀, mo yìn Bàbá.
Èmi dúpẹ́, mo forí balẹ̀, mo yìn Bàbá.
I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord Jehovah Almighty. I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord Jehovah Almighty.
I thank you, Lord. I thank you, Lord. I thank you, Lord Jehovah Almighty. I thank you, Lord. I thank you, Lord. I thank you, Jehovah Almighty.
Ní orúkọ Jésù. Ayérayé, a sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn. Lẹ́ẹ̀kan sí, àwa tún ní níwájú rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ní ìṣera yín lọ́kan, ó yá, ẹ ṣoore fún wa. Ẹ dá wa láre. Èyí ni ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù kẹsàn-án. Àwa ti dé síwájú yín láti yìn yín, láti gbé yín ga, láti dá gbogbo ògo padà sọ́dọ̀ yín. Bàbá, nínú ìyìn ògo sí ìyìn Ọlọ́run alààyè, Olúwa Bàbá tí ń bẹ ní ọ̀run, ẹ jẹ́ ká rí àánú gbà. Bàbá, ẹ jẹ́ kí ọpẹ́ wa kó jẹ́ ìtẹ́wọ́gbà níwájú yín. Nítorí pé agbára yín ni, títóbi yín ni, oore ọ̀fẹ́ yín ni, àwa mọ̀ ọ́ lóore o láti ìbẹ̀rẹ̀ oṣù títí tó fi di àkókò ọ̀wọ̀ yìí, àbí láti ìbẹ̀rẹ̀ ọdún tó di àkókò ọ̀wọ̀ yìí, láti ìgbà tí a ti bí ẹnì kọ̀ọ̀kan wa àbí tí a ti lóyún kan ti di àkókò ọ̀wọ̀ yìí, ìbámọ̀ sí yín ni kí ni tá ò bá mọ̀ wí. Ìdí táwa sì wò wípé ó yẹ láti dá gbogbo ògo padà sọ́dọ̀ yín fún títóbi agbára tí ẹ fi dá wa sí. Bàbá, lẹ́ẹ̀kan sí, a sọ wípé ẹ ṣé, ẹ gba ọpẹ́ àti ìyìn wa. Ẹ mú wa rí oore ọ̀fẹ́ yín, ẹ mú wa rí ìyanu yín. Ọ̀rọ̀ yín kó sèso rere nínú ayé wa, kó bọ́ sílẹ̀ rere nínú ayé wa, kó sì kópa rere lọ́pọ̀lọpọ̀ nínú ayé wa, kí ògo yóò sì máa jẹ́ ti yín. Nípasẹ̀ ọ̀rọ̀ yín, ó yá, ayé wa kó wọ inú ẹ̀rí rere lọ. Ògo ni fún orúkọ rẹ, Bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Amen. À ń kà nínú ìwé Ẹ́kísódù orí 12, ẹsẹ̀ 37 dé 41, ìyẹn 37 dé 41, ẹsẹ̀ 12, orí 12. Mo bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Àwọn ọmọ Ísírẹ́lì sì rìn láàrin Rámésì
Àwọn Ísírẹ́lì sì rìn láàrin Rámésì
lọ sí Súkótù.
Lọ sí Súkótù.
Wọ́n tó ìwọ̀n 30,000 ẹlẹ́sẹ̀ ọkùnrin.
Wọ́n tó ìwọ̀n 30,000
Ní àìka ọmọdé.
Ní àìka ọmọdé.
Àti ọ̀pọ̀ ènìyàn.
Àti ọ̀pọ̀ ènìyàn.
Tí ó dàpọ̀ mọ́ wọn.
Tí ó dàpọ̀ mọ́ wọn.
Bá wọn gòkè lọ pẹ̀lú.
Bá wọn gòkè lọ pẹ̀lú.
Àti àgbò àti ọ̀wọ́ ẹran.
Àti àgbò àti ọ̀wọ́ ẹran.
Àní ọ̀pọ̀lọpọ̀ ẹran.
Àní ọ̀pọ̀lọpọ̀ ẹran.
Wọ́n sì yan àkàrà ìyẹ̀fun pípò aláìwú.
Wọ́n sì yan àkàrà ìyẹ̀fun pípò aláìwú.
Tí wọ́n mú jáde ti Egypt wá.
Tí wọ́n mú jáde ti Egypt wá.
Wọn kò sá fi ìwúkàrà sí i.
Wọn kò sá fi ìwúkàrà sí i.
Nítorí tí a tì wọ́n jáde kúrò ní Egypt.
Nítorí tí a tì wọ́n jáde kúrò ní Egypt.
Wọn kò sì lè dúró, bẹ́ẹ̀ ni wọn kò pèsè ohun jíjẹ
Wọn kò sì lè dúró, bẹ́ẹ̀ ni wọn kò pèsè ohun jíjẹ
kan fún ara wọn.
Kan fún ara wọn.
Ǹjẹ́ nígbà àtìpó àwọn ọmọ Ísírẹ́lì
Ǹjẹ́ nígbà tí àtìpó àwọn ọmọ Ísírẹ́lì
tí wọ́n ṣe ní ilẹ̀ Egypt,
tí wọ́n ṣe ní ilẹ̀ Egypt,
ó jẹ́ 400 ọdún ó lé 30.
Ó jẹ́ 400 ọdún ó lé 30.
Ó sì ṣe ní òpin ìrìn ọdún, ó sì ṣe ní ìrìn òpin ọdún
Ó sì ṣe ní ìrìn òpin ọdún
ó lé 30, àní ní ọjọ́ náà gan
Àní ní ọjọ́ náà gan
ni ó sì ṣe tí gbogbo ogun Olúwa jáde kúrò nílẹ̀ Egypt.
Ni ó sì ṣe tí Olúwa jáde kúrò nílẹ̀ Egypt.
Amen. A sọ wọn pé ní 400 ọdún ó lé 30, ní òpin rẹ̀ gangan ni àwọn ọmọ Ísírẹ́lì jáde kúrò ní ilẹ̀ Egypt. Ìyẹn pé nígbà tí wọ́n lò 430 years ní ilẹ̀ Egypt, ọjọ́ tí ó pé 40 years, 30, 430 years ní ilẹ̀ Egypt, ọjọ́ tó pé yẹn gangan ni wọ́n kúrò nílẹ̀ Egypt. Mo rò pé tí mo sọ yé wa. So, 400 ọdún ó lé 30, ìjọ tó pé gérégé lọ́lọ́run mú wọn kúrò ní ilẹ̀ Egypt láti lọ sí ilẹ̀ ìlérí, ibi tóun gangan ti pèsè fún wọn, tó ti fi búra fún àwọn bàbá wọn láti ìgbà ayé Abraham wá àbí ṣáájú Abraham.
Ṣùgbọ́n tá a bá mú láti bẹ̀rẹ̀, a rí gbọ́ sọ fún wa pé àwọn ọmọ Ísírẹ́lì sì rìn láti Rámà lọ sí Sukotu, wọ́n sì tó ìwọ̀n 30,000 ẹlẹ́sẹ̀ ọkùnrin ní àìka ọmọdé, àti ọ̀pọ̀ ènìyàn tí ó dàpọ̀ mọ́ wọn bá wọn gòkè lọ pẹ̀lú, àti àgbò àti ọ̀wọ́ ẹran, àní ọ̀pọ̀lọpọ̀ ẹran. Wọ́n sì yan àkàrà ìyẹ̀fun pípò aláìwò tí wọ́n mú jáde ti Egypt wá. Wọn kò sá fi ìwúkàrà sí nítorí tí a ti wọ́n jáde kúrò ní Egypt. Wọn kò sì lè dúró, bẹ́ẹ̀ ni wọn kò pèsè ohun jíjẹ kan fún ara wọn. Àwọn tí wọ́n jáde ní ilẹ̀ Egypt, wọ́n sọ wípé wọ́n iye wọn ọwọ́ pọ̀ tó bẹ́ẹ̀. Àwọn ọkùnrin nìkan ni wọ́n ka iye wọn, yẹn ni pé wọn ò sọ tàwọn obìnrin, wọn ò sọ tàwọn ọmọdé, láì tí ì sọ títí àwọn mìíràn náà tí wọ́n ṣe àwọn ṣẹ̀, ṣùgbọ́n tó jẹ́ pé wọ́n jẹ́ bí báyà òṣìṣẹ́ wọn àbí àwọn tí wọ́n gbà gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀, àwọn tí wọ́n mú rà gẹ́gẹ́ bí ẹrú tí wọ́n wà pẹ̀lú wọn, àti àwọn tí wọ́n mọ̀ọ́mọ̀ wà darapọ̀ mọ́ wọn láti jẹ́ láti máa bá wọn ṣe, tí wọ́n sì kàrà wọn kún àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n jọ jáde papọ̀. So àwọn wọ̀nyí, nígbà tí wọ́n jáde, á rí wípé wọ́n jáde láì pẹ̀lú ẹran of àgbò àti gbogbo ohun ọ̀sìn gbogbo tí wọ́n ní. Wọ́n jáde pẹ̀lú àti bẹ́ẹ̀ tí pé ìwú búrẹ́dì náà, ṣùgbọ́n wọ́n ní àwọn oúnjẹ tí wọ́n mú jáde, wọn ò náfààní àti fi ohun àwọn fúláwà tí àwọn kẹ́ tí wọ́n fi ń pò papọ̀ tí fi mọ́ wú tí à ń pè ní ìwúkàrà, wọn ò náfààní àti fi ṣe, nítorí wípé kí ni wọ́n tì wọ́n jáde ni, yẹn ni pé wọ́n lé wọn láre láti jáde wípé ẹgbọ́n láti mọ pàtì tí wọ́n lọ kúrò ní ilẹ̀ Egypt. Wọ́n fagídí tì wọ́n jáde, wọ́n fi tìpátìkùkù tì wọ́n jáde wípé kí wọ́n máa bá tiwọn lọ, kí wọ́n fi ilẹ̀ Egypt lẹ̀, kí wọ́n máa lọ síbi tí wọ́n bá fẹ́. Ní gẹ́rẹ́gẹ́ tí ọdún yẹn pé bẹ́ẹ̀ tí ń pè tó pé ìyẹn 430 ans, ìyẹn 430 years ni wọ́n fi agídí tì wọ́n jáde ìwé kí wọ́n máa bá títí wọn lọ. Kí ló fà tó fi rí bẹ́ẹ̀? Nítorí pé kí ni? Ọlọ́run náà wá agbára rẹ̀. Kí ló fà tó fi rí bẹ́ẹ̀? Nítorí pé kí ni? Ọlọ́run gbọ́ gbígbé wọn. Kí ló fà tó fi rí bẹ́ẹ̀? Nítorí wípé kí ni? Ọlọ́run rántí wọn àti májẹ̀mú tí ó ti bá àwọn baba ńlá wọn dá. Kí ló fà tó fi rí bẹ́ẹ̀? Nítorí pé kí ni? Ọlọ́run ò gbàgbé àwọn àyànfẹ́ rẹ̀. Ó mọ̀ wípé kí ni àwọn àyànfẹ́ rẹ̀ ń ṣe, ibi tí wọ́n wà, ipò wọn kọ́ ni, ìyà tí wọ́n jẹ kì í ṣe ìyà tó yẹ kí wọ́n mọ̀ jẹ. Wọ́n yé sẹ́ni ìyà, ẹni àbọ̀lá fún ni, wọ́n yé sẹ́ni ẹ̀gàn, ẹni àgbéga, ẹni àpọ́nlé ni wọ́n. Ṣùgbọ́n wọ́n wà nípò ẹ̀gàn, wọn ò wà ní ipò ọlá wọn tí ó yẹ kí wọ́n ṣe kí ni, tó yẹ kí wọ́n wà. Èmi àti ẹ lónìí, òní lọ́jọ́ tó kẹ́yìn nínú oṣù kẹta. Ọlọ́run fẹ́ kó di mímọ̀ fún èmi àti ẹ wípé lónìí olónìí gangan la ó sì kí ni, là á jáde kúrò nínú gbogbo tí ń ṣe ti wàhálà, ìdààmú, òṣì, ìṣẹ́, ìpọ́njú àti ìnira gbogbo tí àti là kọjá. Ní tipátìkúùkù ni ó ṣe kí ni, ni ó mú wa jáde kúrò nínú gbogbo ìpọ́njú yẹn. Òní olónìí ni, kì í ṣe ọ̀la, nítorí pé òní ni ọjọ́ tó kẹ́yìn nínú oṣù kẹta. Nítorí pé ní ọjọ́ tó kẹ́yìn tí ń ṣe ọjọ́ tí ọdún yẹn pé gẹ́rẹ́gẹ́ 430 years ni Ọlọ́run jáde kúrò nílẹ̀ Egypt. So lónìí tí ń ṣe ọgbọ̀njọ́ ó lé ẹyọ kan oṣù kẹta tí ó parí oṣù kẹta, òun gangan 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 lọ́lọ́run fòpin sí wàhálà, ìdààmú àti òṣì àti ìṣẹ́ ayé èmi àti ẹ àti gbogbo àwọn tí wọ́n ń ṣe olùgbẹ́kẹ̀lé Ọlọ́run àti olùfọkànsìn nínú Ọlọ́run. Ìjọ túmọ̀ sí wípé kí ni, ìlàkọjá wa ọjọ́ pípẹ́, ìdààmú ọjọ́ pípẹ́, gbogbo ohun tó kó wa lọ́jọ́ tó ti pẹ́, òní olónìí ni òpin dé bá wọn, á gba òmìnira láti òní lọ. Ìdí tó fi jẹ́ pé ó ṣe pàtàkì fún ọ, ó ṣe pàtàkì fún èmi láti jẹ́ ẹni tí ó fi ayọ̀ àti inú dídùn láti fi yin Ọlọ́run lógo, ẹni tí ó fòpin sí ẹ̀gàn, àbùkù, òṣì, ìṣẹ́, ìnira àti ìdààmú àti ìfòòró ayé wa ní òní olónìí.
Tí ń ṣe 31 ọjọ́, ìyẹn oṣù kẹta tí a wà nínú rẹ̀. Ètò pé gẹ́gẹ́ bí ó ṣe mú kí òpin kó dé bá ìfìyàjẹni, ìfaranini, ìkónilẹ́rú, ìmúnisìn àwọn ọmọ Ísírẹ́lì nílẹ̀ Egypt, tó jẹ́ pé àwọn ará Egypt gangan gangan fúnra wọn ni wọ́n àti Fáráò ni wọ́n pawọ́pọ̀ láti tì wọ́n jáde wípé kí wọ́n láti máa bá tiwọn lọ láì wo ẹ̀yìn. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni gbogbo àwọn tí wọ́n jẹ́ amúnisìn ayé wa, àwọn tí wọ́n fi ara ní ayé wa, tí wọ́n fogun jẹ ayé wa, àwọn tí wọ́n jókòó lé ẹ̀tọ́ wa, àwọn tí wọ́n gbẹ́sẹ̀ lé gbogbo tí ń ṣe rere wa, bẹ́ẹ̀ náà ni àwọn náà sì fi agídí àti tìpátìkúùkù wọ́n fi yọ̀ǹda ẹ̀tọ́ wa fún wa, nítorí wípé kí ni, ọwọ́ Olúwa ti wúwo sí wọn lára. Ọlọ́run ti ṣetán láti mú wa jáde pátápátá lónìí olónìí tí ń ṣe ọjọ́ tó kẹ́yìn oṣù kẹta. Ọlọ́run ti gba gbogbo ẹ̀tọ́ wa fún wa. So ọwọ́ wúwo Ọlọ́run ó ti wà lára gbogbo àwọn tí wọ́n jẹ́ amúnisìn, aninilára, agbógunti ní ayé wa. So kò sí àní-àní tàbí ṣùgbọ́n ní nọ́mbà túláàsì wọ́n yọ̀ǹda gbogbo tí ń ṣe ẹ̀tọ́ wa fún wa lónìí lónìí. Ètò túmọ̀ sí wípé a jáde kúrò nínú oṣù kẹta pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún àti àyà tó ń rere. A sì wọnú oṣù kẹrin lọ láti lọ mọ ṣe rere. Ìyẹn ni pé láti àkókò yìí lọ, kò sí ohun tó kù wá kú ju pé kí ni, ká mọ yọ̀, ká mọ dúpẹ́, ká sì mọ yìn Ọlọ́run lógo. Ká mọ yọ̀, ká mọ dúpẹ́, ká sì mọ gbé Ọlọ́run ga. Nítorí wípé kí ni, ó ti gbà wá pátápátá kúrò lọ́wọ́ àwọn ogun aninilára, àwọn ogun ayọnilẹ́nu, àwọn ogun adínlọ́wọ́, àwọn ogun alátakò mọ́ rògòlò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Oṣù kẹta tó parí lónìí, ó ti di ohun tí yóò wà ní àkọsílẹ̀ gẹ́gẹ́ bó ṣe wà ní àkọsílẹ̀ fún àwọn ọmọ Ísírẹ́lì, èyí tí wọ́n sì ń ṣèrántí rẹ̀ ní ọdọọdún wípé èyí ni àkókò tí Ọlọ́run kó wa jáde láti mọ̀ sí ìrántí, láti mọ̀ fi dúpẹ́ àti láti mọ̀ fi yọ̀ níwájú Ọlọ́run. Òpin oṣù kẹta ọdún yìí, èyí tí a wà nínú rẹ̀ yìí, a rí wí tí ṣe 2023, yóò jẹ́ ọjọ́ tí yóò ní àmì tó yẹ pé ní gbogbo ọdọọdún tó bá ṣe di ìparí oṣù kẹta, a mọ̀ yọ̀, a sì mọ̀ rántí rẹ̀ sí rere wípé ọjọ́ tọ́lọ́run mú mi, tọ́lọ́run mú ọ, tọ́lọ́run mú ẹnìkọ̀ọ̀kan wa, tó mú ìdílé wa àti àwọn ìdílé àyànfẹ́ Ọlọ́run kúrò nínú gbogbo tí ń jẹ́ wàhálà, ìdààmú àti ìfòòró, ẹ̀gàn, àbùkù àti òṣì àti ìṣẹ́ àti ìnira pátápátá. Ìdí tó fi jẹ́ wípé èmi àti ẹ̀yin, ẹ jẹ́ ká kún fún ayọ̀, ẹ jẹ́ ká kún fún inú dídùn nínú Ọlọ́run. Òní ló pé 30 ọjọ́ ó lé ẹyọ kan gérégé nínú oṣù kẹta. So gẹ́gẹ́ bí ó ti jẹ́ wípé ọjọ́ tí Brent ń pè ó pé 430 ans gérégé tí Ọlọ́run fi mú àwọn Ísírẹ́lì jáde kúrò nílẹ̀ Íjíbítì pẹ̀lú ọwọ́ agbára. Bẹ́ẹ̀ náà ni bóni ṣe jẹ́ 30 ọjọ́ ó lé ẹyọ kan tí ń ṣe ọjọ́ tó parí oṣù kẹta, ó jẹ́ ọjọ́ tí Ọlọ́run mú èmi àti ẹ àti àwọn èèyàn fẹ́ gbogbo kúrò nínú gbogbo tí ń ṣe wàhálà, ìfòòró àti ìdààmú wọn. So ohun tọ́lọ́run retí lọ́dọ̀ mi àti ẹ nísìnyí wípé kí ni, ká mọ yọ̀, ká mọ yìn lógo, ká kúrò nínú ẹjọ́ wẹ́rẹ́wẹ́rẹ́, ká kúrò nínú àròyé, ká kúrò nínú àwáwí, ká gbàgbé gbogbo àwọn ìlàkọjá àti ìlàkọjá. Ohun tá a nídìí nísìnyí pé kí ni, ká mọ yọ̀, ká sì mọ yìn lógo, ká mọ kọrin hallelujah, orin ọpẹ́ àti orin yìn sí Ọlọ́run. Nítorí pé kí ni, àwọn ìlàkọjá àti ìlàkọjá ó ti di ohun ìtàn láti òní lọ. Àwọn ogun tó ti jà wá lọ́jọ́ tó ti pẹ́, ó ti di ohun ìtàn láti òní lọ. Àwọn ìfòòró èyí tí a ti ń bá pàdé láti ọjọ́ tó ti pẹ́, ó ti di ohun ìtàn láti òní lọ. Àwọn ẹ̀gàn táyé gàn wọ́n láti ọjọ́ tó ti pẹ́, ó ti di ohun ìtàn láti òní lọ. Kìí ṣe wípé yọkàn mú wa bọ́ nínú ogun amúnisìn àbí kó wa kó jáde kó nílẹ̀ Egypt lásán, èyí tí wọ́n ti gbé mú wa sí níbi tí àjẹwà mọ́ nìkan, ṣùgbọ́n gbogbo tí ń ṣe eré ayé ẹnì kọ̀ọ̀kan ni yóò kó á kó jáde kúrò nínú rẹ̀. Nítorí pé nígbà táwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n jáde kúrò nílẹ̀ Egypt, níbi tí a ti kó wọn lẹ́rú, kò sí ọ̀kankan tó kù lẹ́yìn. Àní wọ́n ní àti ẹran àti àgbò àti ohun ọ̀sìn gbogbo tí wọ́n ní. Kódà àwọn tí wọ́n tún jẹ́ ẹrú wọn, àwọn tí wọ́n ṣiṣẹ́ tí wọ́n táwọn náà tún gbà gẹ́gẹ́ bí wọ́n ṣe jẹ́ ẹrú, àwọn náà tún ní àwọn kan tí àwọn náà tún gbà ní ẹrú tí wọ́n tún bá wọn ṣiṣẹ́. Àwọn tí wọ́n darapọ̀ mọ́ wọn láti mọ jẹ́ tí wọ́n tún bá pàdé lọ́hùn, jẹ́ pé àwọn náà tún kọ́ láti ibòmíràn tí wọ́n tún jẹ́ ẹrú lọ́hùn. Gbogbo àwọn tí wọ́n darapọ̀ mọ́ wọn gẹ́gẹ́ bí ọ̀rẹ́ àbí ẹbí, ará aládùúgbò, àbí àwọn tí wọ́n jọ pàdé gẹ́gẹ́ bí ẹrú lọ́hùn, gbogbo wọn ni wọ́n bá wọn jáde. Gbogbo àwọn tí wọ́n darapọ̀ mọ́ wọn, gbogbo wọn ni wọ́n bá jáde. Yẹn wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ènìyàn sì gbà jáde. Gbogbo àwọn tí wọ́n jẹ́ olùrànlọ́wọ́, olóore, aláàánú, alátìlẹyìn rẹ àti tèmi, gbogbo wa lájọ ṣe kíni, lájọ jáde ní Olúwa àwọn ọmọ ogun wí. So ohun tó kù àkù òun náà ni pé kíni, ká mọ yọ̀, ká sì mọ yin Ọlọ́run lógo. Nínú ìdùnnú Nínú ara yá, ẹ jẹ́ ká ṣe kí ni? Ẹ jẹ́ ká yin Ọlọ́run lógo, nítorí pé ìlàkọjá wa tá à ń rí yìí, a kò ní ṣe kí ni? A kò ní rí wọn mọ́. Ẹ̀gàn ayé wa láti òní lọ, a kò tún gbúròó rẹ̀ mọ́. Ìbànújẹ́ ayé rẹ, òṣì ayé rẹ, gbà wípé láti òní lọ, ó ti di ohun àfihẹ́yìn ní eégún fi sọ. Fún ìdí èyí, ọ̀yá, ẹ jẹ́ ká dìde láti yin Ọlọ́run lógo nínú ayọ̀, nínú ìdùnnú, nítorí wípé ó ti mú wa jáde kúrò ní gbogbo tí ń ṣe wàhálà wa, ó sì ti fòpin sí gbogbo tí ń ṣe ẹ̀gàn ayé wa. Ayé wa ò tún mọ ìkorò, ìdààmú, òṣì, ẹ̀gàn àti ìnira mọ́. Ìwọ tó gbà yìí gbọ́, fi ayọ̀ àti dídùn yin Ọlọ́run lógo, nítorí pé kí ni? Ẹ̀rí nìkan ló kù wá kù láti máa jẹ́ ní orúkọ ti Jésù Kristi. Ẹ̀rí yẹn yóò sì máa pọ̀ sí lójoojúmọ́, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe wí, tó sì mú àwọn ọmọ Ísírẹ́lì jáde tí wọ́n sì wọnú ẹ̀rí wọn lọ pátápátá. Àwa náà á wọnú ẹ̀rí wa lọ pátápátá láti ìsinsìnyí lọ, bẹ̀rẹ̀ láti wọnú oṣù kẹrin lọ. Ohun rere ayọ̀ ló kù wá kù tá a máa gbé ṣe ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Alpha Omega, Bàbá ìwọ lọ́pẹ́ yẹ. Alpha Omega, Jésù ọpẹ́ yẹ ọ́.
Alpha Omega, Bàbá ìwọ lọ́pẹ́ yẹ. Alpha Omega, Jésù ọpẹ́ yẹ ọ́.
Alpha Omega, Bàbá ìwọ lọ́pẹ́ yẹ o. Alpha Omega, Jésù ọpẹ́ yẹ ọ́.
Alpha Omega, Bàbá ìwọ lọ́pẹ́ yẹ. Alpha Omega, Jésù ọpẹ́ yẹ ọ́.
Alpha Omega, ìwọ làwa ń gbéga o, fáàbò rẹ lórí wa o, Jésù ọpẹ́ yẹ ọ́.
Alpha Omega, Bàbá ìwọ lọ́pẹ́ yẹ. Alpha Omega, Jésù ọpẹ́ yẹ ọ́.
Alpha Omega, ìwọ làwa fìyìn fún o Bàbá o, ìwọ làwa fìyìn fún o Bàbá. Alpha
Omega, ìwọ làwa fìyìn fún o Bàbá. Ìwọ làwa fìyìn fún o Bàbá.
Alpha Omega, ìwọ làwa fògo fún o, fóore rẹ o nínú ayé wa lójoojúmọ́ o, gbọpẹ́ wa. Alpha, Alpha o, Omega.
Ìwọ làwa fìyìn fún o
Yeah. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga o. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga.
Ẹ bá mi yin Olúwa o, hallelujah.
Ẹ yin Bàbá lógo.
Jésù kó bá mi
Kó bá mi gbéga o.
Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga.
Kó bá mi gbéga. Òun lọ́pẹ́ yẹ.
Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga.
Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga o. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹni bá mọ̀rẹ́ rẹ̀ kó bá mi gbéga o.
Ẹ bá mi yìn Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀rẹ́ Jésù kó bá mi gbéga, ẹ gbéga.
Ẹ bá mi yìn Olúwa o, hallelujah.
Hallelujah. Ọba tó pa wá mọ́ o. Òun ló tọ́jú wa o. Jíjẹ mímu wa òun ní. Ẹ̀yin bàbá o.
Ẹ bá mi yìn Olúwa o, hallelujah.
Hallelujah o. Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà. Ọlọ́run lágbà o, Ọlọ́run lágbà. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbà, àgbà òye. Alágbára o. Àtọ́bí jù ní. Ọlọ́run lágbà tó dá wa sí, Ọlọ́run lágbà o. Ọlọ́run lágbà tó ṣẹ́gun fún wa, Ọlọ́run lágbà o. Ọlọ́run lágbà tó tì wá lẹ́yìn, Ọlọ́run lágbà o. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbà, Ọlọ́run. Alágbára ni. Ọlọ́run lágbà tó ṣọ́ wa o, Ọlọ́run lágbà o. Ọlọ́run lágbà tó ṣọ̀nà wa níre, Ọlọ́run lágbà o. Ẹ máa bá mi yìn lógo, Ọlọ́run lágbà, àgbà òye. Alágbára ni o. Bàbá. Ọkàn mi yìn Olúwa, ọwọ́ mi méjèèjì gbé Olúwa ga. Ọkàn mi lápapọ̀ ẹ yìn Olúwa. Ọkàn mi, ọkàn mi yìn Bàbá o. Gbogbo ọkàn mi yìn Ọlọ́run lógo, ọwọ́ mi méjèèjì gbé Olúwa ga o. Ẹ̀yà ara mi lápapọ̀ ẹ yìn Olúwa. Ọpẹ́ yẹ Bàbá, ọyìn o, yìn Bàbá lógo. Gbé Bàbá ga. Ó yẹ kí n dúpẹ́. Ọpẹ́ yẹ ọ́ o Bàbá. Ó yẹ kí n dúpẹ́ o. Ọpẹ́ yẹ ọ́ o Bàbá. Àtèmi o, àti ilé mi, àwa láyọ̀, a tún wà lálàáfíà o. Ó yẹ kí n dúpẹ́. Ọpẹ́ yẹ ọ́ o Bàbá. Ó yẹ o. Kí n dúpẹ́. Ọlọ́run mi o. Mo gbé ọ ga o.
Àtèmi o, àti ilé mi.
Ilé mi.
Àwa láyọ̀, a tún wà lálàáfíà.
Ní orúkọ rẹ o. Mo ń yọ̀, mo ń yìn ọ́ o. Ó yẹ kí n jó f'Olúwa mi o, Ijó yẹ ọ́ o bàbá. Ó yẹ kí n jó fọ́lọ́run o, ọpẹ́ yẹ ọ́ o bàbá. Àtèmi o, àti ilé mi o, àwa láyọ̀, a tún wà lálàáfíà o. Ó yẹ kí n jó ọpẹ́ o. Ọpẹ́ ni fún ọ o bàbá, mo gbé ọ ga o. Mo yìn Ọlọ́run, mo ṣe ọ́ lọ́ba o. Gbogbo ògo ni fún ọ, ọba ayérayé.
Àtèmi o, àti ilé mi.
Ilé mi o.
Àwa láyé, a tún wà lálàáfíà.
Kí n dúpẹ́ o. Olóore ọ̀fẹ́, ẹlẹ́rù níyìn, Ọlọ́run àgbáyé, mo gbé ọ ga, olóore ọ̀fẹ́ o. Olóore ẹlẹ́rù níyìn o, àgbáyé o. Olóore ọ̀fẹ́, ẹlẹ́rù níyìn, Ọlọ́run àgbáyé o, mo gbé ọ ga, olóore ọ̀fẹ́ o. Olóore ọ̀fẹ́, ẹlẹ́rù níyìn o. Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí Ọlọ́run ayérayé tó ṣèlérí tó mú ìlérí ṣẹ? Ta ló dàbí? Kò sí láyé lọ́run.
Ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí Ọlọ́run tó ṣèlérí tó mú ìlérí ṣẹ?
Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi o? Ta ló dàbí, ta ló dàbí Ọlọ́run mi? Ta ló dàbí Ọlọ́run àgbáyé tó ṣèlérí tó mú ìlérí ṣẹ? Ta ló dàbí?
Ta ló dàbí Ọlọ́run mi?
Kò sí láyé lọ́run. Kò sí rárá o.
Ta ló dàbí Ọlọ́run mi tó ṣèlérí tó mú ìlérí?
Ta la bá máa yìn, ta la bá máa gbéga o, ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba?
Ta la bá máa yìn?
Ta ni o?
Ta la bá máa gbéga? Ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba?
Ta la bá máa yìn sẹ́? Ta la bá máa gbéga o? Ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba? Ta ni o?
Gbéga? Ta la bá máa yìn bí kò ṣe Jésù ọba?
Ọlọ́run mi, èmi sọ pé ẹ ṣé o. Ọlọ́run mi, èmi sọ pé ẹ ṣé o. Ìbá má ṣe tìrẹ, ayé ìbá borí mi. Ìbá má ṣe tìrẹ, ayé ìbá ti gbé mi mì. Mo ronú jinlẹ̀, èmi sọ pé ẹ ṣé. Mo ronú Ọlọ́run mi, èmi sọ pé ẹ ṣé o. Ìbá má ṣe tìrẹ, ogun ayé ìbá borí mi. Ìbá má ṣe tìrẹ, ogun ayé ìbá gbé mi mì. Mo ronú jinlẹ̀, mo wá sọ pé ẹ ṣé. Mo ronú jinlẹ̀, mo wá sọ pé ẹ ṣé o. Ọlọ́run mi, èmi sọ pé ẹ ṣé. Ọlọ́run mi, èmi sọ pé ẹ ṣé o. Ìbá má ṣe tìrẹ, ogun ayé ìbá borí mi. Ìbá má ṣe tìrẹ, ogun ayé ìbá gbé mi mì. Mo ronú jinlẹ̀, mo wá sọ pé ẹ ṣé. Mo ronú jinlẹ̀, mo wá sọ pé ẹ ṣé o. Ọlọ́run, Ọlọ́run, èmi sọ pé ẹ ṣé. Ọlọ́run mi, èmi sọ pé ẹ ṣé o. Ìbá má ṣe tìrẹ, ogun ayé ìbá borí mi. Ìbá má ṣe tìrẹ, ogun ayé ìbá gbé mi mì. Mo ronú jinlẹ̀, èmi sọ pé ẹ ṣé. Mo ronú jinlẹ̀, èmi sọ pé ẹ ṣé o. Mo mọ̀re Olúwa, èmi mọ̀re o. Mo mọ̀re Olúwa, èmi mọ̀re o. Ọwọ́ mi lókè, mo gbé ọ ga. Mo mọ̀re o. Ọwọ́ mi lókè, mo gbé ọ ga. Mo mọ̀re Olúwa, mo
mọ̀re Olúwa, èmi mọ̀re. Mo mọ̀re Olúwa, èmi mọ̀re. Ọwọ́ mi lókè, mo gbé ọ ga. Mo mọ̀re, ọwọ́ mi lókè, mo gbé ọ ga.
Sára rẹ̀, òṣùbà rẹ̀, sára rẹ̀, òṣùbà rẹ̀, ayérayé aṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ rèé o. Sára rẹ̀ o, òṣùbà rẹ̀, Olúwa, ṣẹ̀dá ọ̀run, sára rẹ̀ rèé o. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, lẹ́yìn ọpẹ́ mi, àánú ni mò ń béèrè fún. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run àánú, àánú ni mo béèrè fún ọ. Lẹ́yìn tí mo ti yọ, tí mo dúpẹ́ níwọ̀n, bàbá, dáríjì mi. Ọlọ́run, fi àánú bẹ̀ ayé mi wò, ó yá, fàánú gbà mí. Oore ọ̀fẹ́ rẹ tó tayọ tó ga jùlọ ni mo béèrè fún. Bàbá, bẹ̀ ayé mi wò, bàbá, dáríjì mi. Olúwa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, dárí gbogbo ìrékọjá mi jì mí, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, dárí gbogbo ìrékọjá jì mí. Àánú láti orí ìtẹ́ mímọ́ wá ni mo béèrè fún, bàbá. Àánú láti orí ìtẹ́ mímọ́ ni mo béèrè fún, ọmọ. Àánú láti orí ìtẹ́ mímọ́ ni mo béèrè fún, ẹ̀mí mímọ́. Nínú ìṣera inú ọkàn, bàbá, ẹ dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ Jésù Kristi fi pa àkóso ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi ẹ fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi ẹ fi dá mi láre. Ọlọ́run, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, á sọ mi di mímọ́ nínú rẹ̀. A gba àdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, èyí tí èmi fi lè mọ rírì oore rẹ ní gbogbo ọjọ́ ayé mi. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, èyí tí èmi fi lè mọ rírì títóbi rẹ nínú ayé mi nígbà gbogbo, èyí tí ayọ̀ mi ó sì mọ kún láti mọ yìn ọ́. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá, gbé wọ̀ mí lódidi. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi fi lè mọ rírì rẹ nínú ayé mi nígbà gbogbo. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi fi lè mọ rírì oore rẹ nínú ayé mi nígbà gbogbo. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá, gbé wọ̀ mí lódidi. Èyí tí mo fi lè mọ rírì títóbi rẹ, èyí tí mo fi lè mọ rírì iṣẹ́ ìyanu rẹ, èyí tí mo fi lè mọ rírì títóbi agbára nínú ayé mi, èyí tí mo fi lè mọ yọ̀ nínú rẹ, láti mọ yìn ọ́, láti mọ kọrin ògo sí Ọlọ́run nígbà gbogbo. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ. Èyí tẹ́mí àti agbára gbé wọ̀ mí lódidi ní orúkọ Jésù. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè nígbà kejì. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, èyí tí èmi fi lè máa yọ̀ nínú ayọ̀ rẹ.
Nínú ọlá rẹ tí ọpẹ́ mi yóò fi mọ jẹ́ tẹ́wọ́gbà níwájú rẹ ní ojoojúmọ́. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún, yá gbé wọ̀ mí lójijì. Ẹ kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi lè máa yọ̀ nígbà gbogbo níwájú rẹ, èyí tí mo fi lè máa yọ̀ nínú rẹ nígbà gbogbo. Ìjẹ́ pé nínú ayọ̀ rẹ, àìní èmi ó ti máa yọ̀, èmi ó ti máa kọrin ògo yìí sí Ọlọ́run alààyè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè, bàbá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè, gbé wọ̀ mí lójijì. Látòkè wá, bàbá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi lè máa yọ̀ níwájú rẹ nígbà gbogbo, èyí tí mo fi lè máa yọ̀ nínú rẹ nígbà gbogbo, èyí tí mo fi máa yọ̀ nínú ọlá, èyí tí mo sì máa kọrin ọpẹ́ ògo sí Ọlọ́run alààyè. Àní pẹ̀lú ọlá àti ọ̀yàtọ̀ rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó káwọ́ méjì sókè nígbà kẹta. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè máa yọ̀, tí èmi ò fi lè máa yàn lógo níbi gbogbo kíbi tí mo bá ti gbé bára mi, èyí tí ohunkóhun ò fi lè dí mi lọ́wọ́ láti yin orúkọ Olúwa àti láti gbé ògo rẹ̀ ga. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run alágbára gíga jùlọ, Ọlọ́run ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ gbé wọ̀ mí lójijì, èyí tí èmi ò fi lè máa yìn ọ́ nígbà gbogbo ní ọjọ́ gbogbo níbi gbogbo yòókù kí ti bára mi, àní tí kò yóò ṣe ohunkóhun kan tí ó lè dí mi àbí ká mi lọ́kàn láti lè máa yìn ọ́. Ọlọ́run ológo jùlọ, ó yá kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún mi fún agbára, ó yá kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún mi fún agbára, ó yá kún mi fún ẹ̀mí mímọ́. Èyí tí èmi ò fi lè máa yìn ọ́, àní níbi kíbi yòókù kí n lè wà, ibi yòókù kí n lè dé, níbi gbogbo yòókù kí n ti bára mi. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára láti lè máa yìn, láti máa gbé orúkọ rẹ̀ ga. Ó yá kún mi fún ẹ̀mí àti agbára láti máa yìn, láti máa fògo fún orúkọ rẹ̀. Ó yá kún mi fún ẹ̀mí àti agbára láti lè máa yìn ọ́ ní gbogbo ọ̀nà àti ní gbogbo tí wọ́n ṣe. Iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè, wá gbé wọ̀ mí lójijì. Ó yá kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Ó yá kún mi fún ẹ̀mí àti agbára ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ ní ìgbà kẹrin. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ìyìn àti ọpẹ́ mi níwájú rẹ yóò fi máa jẹ́ tẹ́wọ́gbà, tí gbogbo tí ń jẹ́ ogun ègún àti gbogbo tí ń jẹ́ ẹ̀gún àti májẹ̀mú ìran níwájú mi yóò fi máa wó lulẹ̀. Gbogbo tí ń ṣe pẹ́pẹ́ òkùnkùn, gbogbo tí ń ṣe pẹpẹ yòówù kó wù kó jẹ́, èyí tí a mọ lòdì sí ayé mi, gbogbo ó fi máa wó lulẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Olúwa kún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè máa yìn ọ́ ní gbogbo ọjọ́ ayé mi, tí gbogbo tí ń ṣe ègún àti májẹ̀mú ìran, gbogbo tí ń ṣe òkùnkùn àtàgbà òkùnkùn, gbogbo tí ń ṣe pẹ́pẹ́ yòówù kó wù ká tá lè mọ lòdì sí ayé mi, tí ó fi máa wó lẹ̀, tí ó fi máa ya lulẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè máa yìn ọ́ ní gbogbo ọjọ́ ayé mi, èyí tí ìyìn mi, ọpẹ́ mi níwájú rẹ̀, àní yóò fi máa wó gbogbo tí ń ṣe pẹ́pẹ́ yòókù tá lè mọ lòdì sí ayé mi, àní tí yóò fi máa wó gbogbo tí ń ṣe gbogbo iṣẹ́ òkùnkùn, iṣẹ́ ọ̀tá, àní iṣẹ́ Sátánì, àní gbogbo tí ń ṣe ègún àti májẹ̀mú, àní àti ègún ìran gbogbo, àní yóò fi máa run dànù níwájú mi, èyí tí gbogbo pẹ́pẹ́ àti gbogbo pẹ́pẹ́ òkùnkùn àti gbogbo pẹ́pẹ́ mọ òdì, èyí tẹ́ yòókù tá lè gbé kalẹ̀ nítorí tèmi, yóò fi máa fàya, yóò fi máa wó lulẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀, àní tí orin ìyìn, orin ọpẹ́ mi, àní orin ògo mi sí Ọlọ́run àyè, àní yóò fi máa fa gbogbo tí ń ṣe pẹ́pẹ́ òkùnkùn ya, tí yóò fi máa gba gbogbo pẹ́pẹ́ yòókù tá lè mọ lòdì sí ayé mi ya, èyí tí yóò fi máa ba gbogbo tí ń ṣe ègún àti májẹ̀mú àti ègún májẹ̀mú àti ẹgbọ́n iṣẹ́ ọ̀tá àti òkùnkùn jẹ́ pátápátá gbogbo nínú àjọ ayé mi. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, iná ẹ̀mí àti agbára rẹ̀ mo bá gbé wọ̀ mí lójijì, èyí tí orin ìyìn, orin ọpẹ́ mi, àní orin ìgbé, orin ògo mi sí Ọlọ́run alààyè, àní yóò fi máa fa gbogbo tí ń ṣe pẹ́pẹ́ òkùnkùn ya, èyí yóò fi máa wó gbogbo tí ń ṣe pẹ́pẹ́ òkùnkùn lulẹ̀, èyí tí yóò fi máa mú kí gbogbo tí ṣe iṣẹ́ òkùnkùn àti ọ̀tá àti ègún àti májẹ̀mú ọkọ̀ mọ́ bàjẹ́ pátápátá, kó sì máa yọ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, ní orúkọ Jésù. À ń lọ ní ìgbà karùn-ún, káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ìyìn mi àti ọpẹ́ mi sí ìwọ Ọlọ́run nígbà gbogbo yóò fi máa sọ mí di nílá, yóò sì máa sọ mí di gbígbòòrò fún rere. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lójijì, èyí tí yóò mú kí ìyìn mi, ọpẹ́ mi àti orin ògo mi sí ìwọ Ọlọ́run àìnígbà gbogbo kó máa sọ mí di nílá àti gbígbòòrò fún rere, àní kó mú mi tayọ, kó sì máa mú mi ga sí lójoojúmọ́. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lójijì, èyí tí orin ìyìn mi, orin ọpẹ́ mi, orin ògo mi sí ìwọ Ọlọ́run alààyè nígbà gbogbo, àní ọpẹ́ mi ní onírúurú ọ̀nà nígbà gbogbo níwájú rẹ, àní yóò fi máa mú mi gbilẹ̀ sí fún rere, yóò sì máa mú mi tayọ nígbà gbogbo, yóò máa mú mi pọ̀ ní ògo àti ọlá àti ìbùkún rẹ, àní yóò sì máa mú mi gbilẹ̀ fún àṣírí ayọ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Iná ẹ̀mí àti agbára mo bá gbé wọ̀ mí lójijì. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ. A A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọ̀yá, à ń lọ nígbà kẹfà, káwọ́ méjèèjì sókè. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti máa lé bá, láti máa gbà padà, kémi ó sì máa ní ẹ̀rí rere ayọ̀. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀ láti máa lé bá àti láti máa gbà padà, kémi ó sì máa kún fún ẹ̀rí rere ayọ̀. Yẹn pé kí n máa kún fún àṣeyọrí ohun rere gbogbo, àní kí ìran rere gbogbo kó sì máa wá sí ìmúṣẹ. Ètò pé nígbà tó bá lé bá, ìyẹn ni pé àwọn tí wọ́n kó ọ lẹ́rú, àwọn tí wọ́n kó ọ lẹ́rù, nígbà tó bá lé wọn bá, tó gba ẹ̀tọ́ rẹ padà lọ́wọ́ wọn, ó padà wá sílé. Gbogbo ìran rere rẹ yó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ, àṣeyọrí rẹ yó bẹ̀rẹ̀ sí já sí ìrọ̀rùn. Tó bá ti tí ìran rẹ bá ti wá sí ìmúṣẹ, tó bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí rere ayọ̀, kí ló kù ọ́ kù? Ẹ̀rí ló kù ọ́ kù. Kó máa jó, kó máa yọ̀, kó máa dúpẹ́, kó máa sọ nípa títóbi Ọlọ́run. Kì í ṣe pé ìwọ nìkan ló máa sọ nípa títóbi Ọlọ́run nìkan. Àwọn ìran rere rẹ tó wá sí ìmúṣẹ gangan yóò máa sọ nípa títóbi Ọlọ́run. Nítorí pé nígbà táwọn èèyàn bá ń rí ìran rere rẹ, táwọn èèyàn rí àṣeyọrí rẹ, wọ́n máa ṣe kí ni? Wọ́n máa yin Ọlọ́run lógo. Inú àwọn èèyàn máa dùn wípé, "Ah, ẹnìkan ló sì ṣe kíní báyìí, ẹnìkan ló ṣe." Nítorí pé nínú ìran rere rẹ, nínú àṣeyọrí rẹ, inú rẹ náà ni wípé kí ni, ó máa ran àwọn kan lọ́wọ́ láti dìde. Tá a bá sọ nípa àṣeyọrí, kì í ṣe pé kó ra ilẹ̀, kó kọ́lé, kó kọ́ parí, kí ìlú ẹ̀ kó dùn wò nìkan. Kì í ṣe wípé kó ṣe kí ni, bẹ́ẹ̀ tí ń pè ẹ, kó ra mọ́tò tó tóbi jùlọ. Kì í ṣe wípé kí ni, kó nílé iṣẹ́ ńlá nìkan la sọ. Ṣùgbọ́n nínú ìran rere rẹ, nínú àṣeyọrí rẹ, fífa ọmọ ẹnìkejì lọ́wọ́ sókè, ó wà nínú rẹ̀. Ríran àwọn mìíràn lọ́wọ́, ó wà nínú rẹ̀. So àwọn àṣeyọrí, àwọn ìran rere táwọn tó ṣe pàtàkì jùlọ nìyí. Kì í ṣe wípé kéèyàn ralẹ̀, kéèyàn kọ́lé nìkan nìyẹn sọ pé yẹn ṣàṣeyọrí. Tó bá ralẹ̀, tó kọ́lé rẹpẹtẹ, tó ní iléeṣẹ́ rẹpẹtẹ, tó ní mọ́tò rẹpẹtẹ, tí ní kò bá sí wípé kí ni nínú ìrìnàjò rẹ, ọ wà nínú à ń ran ọmọ ẹnìkejì lọ́wọ́, à ń fa ọmọ ẹnìkejì lọ́wọ́ sókè, kò sí nínú rẹ̀. Mo fẹ́ sọ fún ọ pé ìran rere, gbogbo ìran rere tó ní òfo ni, asán ni. Gbogbo àṣeyọrí tó ń ṣe òfo ni, asán ni, kò nítumọ̀ kankan. So àṣeyọrí tó ga jùlọ, tó ṣe pàtàkì jùlọ, ìran rere tó ṣe pàtàkì jùlọ, òun ni ríran ẹlòmíràn lọ́wọ́ láti dìde. Òun ni ríran nípa fífa ẹlòmíràn lọ́wọ́ sókè. Ẹ̀yà ni àwọn ìran rere tó ga jùlọ àti àṣeyọrí tó ga jùlọ. So a rí wípé tí ọba ti wọnú ẹ̀rí rere rẹ lọ, tó bá ti lé bá tó gbà padà, kò sí àní-àní, yóò rọrùn fún ọ láti mọ ṣe kíni, láti mọ ní àṣeyọrí nípa ríran ẹlòmíràn lọ́wọ́ láti dìde. Yóò rọrùn fún ọ láti mọ mú kí ìran rere kó wá sí ìmúṣẹ nípa mímú àwọn ènìyàn kún fún ayọ̀ àti mímú kí àwọn mìíràn kó mọ dìde, láti mọ nu omijé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn nù. Amen. So ẹ jẹ́ kí èrè kó wà nínú rẹ̀ yín. Èyí ló kọ́ ṣe pàtàkì jù. Ìran tó yẹ kó jẹ́ lógún jù náà àti àṣeyọrí tó yẹ kó jẹ́ lógún jù náà, òun náà ni wípé kíni, láti máa fa àwọn mìíràn lọ́wọ́ sókè, láti máa nu omijé àwọn kan nù. Kì í ṣe pé ralẹ̀ kọ́lé òun. Sórí ralẹ̀ kọ́lé òun, eléyìí ọwọ́ Ọlọ́run lélẹ́yìn wa. Ẹ gbọ́ tí Jésù sọ ni, ó ní ẹ kọ́kọ́ máa lépa ìjọba Ọlọ́run náà, gbogbo ìtókù lẹ́yìn rẹ̀ á fi kún fún wa. So ìyẹn ni pé àṣeyọrí, ìdí tá a fi wá sínú ayé gangan, number one, òun láti mú kí àwọn mìíràn kí wọ́n máa fi ayọ̀ àti dídùn yìn Ọlọ́run. So àṣeyọrí rẹ̀ kọ́kọ́ jẹ́ ológun náà kó tó wá kan wípé à ń ralẹ̀, à ń kọ́lé. So káwọ́ méjèèjì sókè. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àní láti máa lé bá àti láti máa gbà padà, láti máa ní àṣeyọrí ayọ̀ àti ìran, láti máa mú ìran rere mi láti mú ṣe àti láti máa ní àṣeyọrí ayọ̀ lórí gbogbo tí ń ṣe ìran rere mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àní láti máa lé bá àti láti máa gbà padà ní gbogbo tí ṣe ẹ̀tọ́ àti ire mi, Olúwa gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àní láti máa lé bá àti láti máa gbà padà. Olúwa, iná ẹ̀mí àti agbára gbé wọ̀ mí, èyí tí ó mú mi máa ní àṣeyọrí ayọ̀ lórí gbogbo tí ṣe ìran rere mi, èyí tí ó mú láti máa ní àṣeyọrí ayọ̀ lórí gbogbo tí ṣe ìdáwọ́lé mi. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, bàbá, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lójijì. Ní orúkọ Jésù, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, ó yá kún mi fún agbára rẹ̀, àní láti máa lé bá àti láti máa gbà padà, àní láti máa ní èrè ayọ̀ ní gbogbo ìgbà. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára láti lé bá láti gbà padà gbé wọ̀ mí lójijì, èyí tí èmi fi lè máa ní àṣeyọrí ayọ̀ lórí gbogbo tí ń ṣe ìdáwọ́lé gbogbo, èyí tí gbogbo rẹ̀ mi gbọ́dọ̀ wá sí ìmúṣẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà keje, káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti mú gbogbo ìran rere mi wá sí ìmúṣẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ Èyí tí gbogbo ìran tí fi lè mú gbogbo tí ìran rẹ̀ mi gbogbo fi lè wá sí ìmúṣẹ. Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ̀, èyí tí mi fi lè ní àṣírí ayọ̀ lórí gbogbo tí ń ṣe, àní èyí tí mi fi ní àṣírí ayọ̀ lórí gbogbo tí ń ṣe ìdáwọ́lé mi pátápátá gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti lè mú gbogbo ìran rere mi wá sí ìmúṣẹ, láti lè ní àṣírí ayọ̀ lórí gbogbo tí ń ṣe ìdáwọ́lé mi gbogbo, àní lórí gbogbo tí ń ṣe ìran rere mi. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, àní kún mi fún agbára rẹ̀, àní láti lè mú ìran rere mi gbogbo wá sí ìmúṣẹ, láti lè ní àṣírí ayọ̀ lórí gbogbo tí ń ṣe ìdáwọ́lé mi gbogbo pátá. Bàbá, láti ní ẹ̀rí ayọ̀ lórí gbogbo tí ń ṣe ìran rere mi, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, iná ẹ̀mí mímọ́ àti agbára láti mú ìran rere mi gbogbo wá sí ìmúṣẹ, àní láti lè ní àṣírí ayọ̀ lórí gbogbo tí ń ṣe ìdáwọ́lé mi. Ìyá iná ẹ̀mí àtàgbára gbé wọ̀ mí, iná ẹ̀mí àtàgbára bàbá gbé wọ̀ mí, ó yá kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Bí ọjọ́ òní tí ń ṣe ọjọ́ tó kẹ́yìn nínú oṣù kẹta ṣe yọ, bí ilẹ̀ ọjọ́ òní tí ó kẹ́yìn ní oṣù kẹta ṣe mọ́, ọ̀yá gbogbo tí ń ṣe ìkọlù ayé mi, tẹ̀ mí lọ́wọ́ padà, tẹ̀ mí lọ́wọ́ padà láì kù síbi kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó, àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, èyí tí ń ṣe ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù kẹta, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o. Gbogbo tí ń ṣe ìkọlù ayé mi ọjọ́ pípẹ́, àní gbogbo tí ń ṣe ìkọlù ọjọ́ ayé mi pátápátá gbogbo, ó yá padà sí tẹ̀ mí lọ́wọ́ padà, ó yá padà sí tẹ̀ mí lọ́wọ́ padà, ó yá wọlé padà tọ̀ mí wá, ó yá padà sí tẹ̀ mí lọ́wọ́ padà, ó yá wọlé tọ̀ mí wá, ó yá wọlé padà tọ̀ mí wá, ó yá padà sí tẹ̀ mí lọ́wọ́ padà. Mo gba gbogbo ẹ̀tọ́ àti ìpín mi padà ṣẹ ní orúkọ Jésù Kristi. Ó yá padà tẹ̀ mí lọ́wọ́, ó yá wọlé padà tọ̀ mí wá, ó yá tẹ̀ mí lọ́wọ́, ó yá wọlé padà tọ̀ mí wá, ó yá tẹ̀ mí lọ́wọ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, èyí tí ń ṣe ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù kẹta, gbogbo ẹ̀yin tí ẹ̀tọ́ àti ìpín mi bẹ níkàáwọ́ yín, ọ̀rọ̀ àṣẹ leléyìí o. Ọ̀yá, nítorí wípé ní ọjọ́ tí ó pé 430 years gẹ́gẹ́ làwọn Ísírẹ́lì jáde kúrò ní oko ẹrú nílẹ̀ Egypt. Àní mo gba gbogbo ẹ̀tọ́ mi padà, nítorí pé òní ni ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù kẹta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ìdálábàá mo padà ṣe ní tipá tìkúùkù. Ọ̀yá, ẹ dá ẹ̀tọ́ mi padà, kì í ṣe nọ́mbà fẹ́ nọ́mbà túláàsì ní tipá tìkúùkù la fi ti àwọn Ísírẹ́lì jáde kúrò nílẹ̀ Egypt wípé ẹ máa lọ sí ibi ìṣe rere yín. Ọ̀yá, tipá tìkúùkù, gbogbo ẹ̀yin tí ẹ̀tọ́ àti ìpín yín bẹ, ire mi bẹ níkàáwọ́ yín, ọ̀yá, ẹ yọ̀ǹda rẹ̀ fún mi pátápátá báyìí, ẹ dá padà fún mi láì kù ẹyọ kan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó, mo pa ní àṣẹ, mi ò dá lábàá, nítorí pé òní ni ọjọ́ tó kẹ́yìn nínú oṣù kẹta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, gbogbo ẹ̀yin tí ẹ̀tọ́ mi, ìpín mi, ire mi àti àṣeyọrí mi bẹ níkàáwọ́ yín, àní tipá tìkúùkù, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí dá gbogbo ẹ̀ padà fún mi, àní ẹ yọ̀ǹda rẹ̀ fún mi. Àní tipá tìkúùkù la fi mú àwọn Ísírẹ́lì jáde kúrò, la fi ti àwọn Ísírẹ́lì jáde kúrò nílẹ̀ Egypt ní ọjọ́ àtògbé ọgbọ̀n ọgọ́jọ kásán tàn gẹ́gẹ́. Ìjẹ́ mo pa ní àṣẹ ni o. Àní bí òní ṣe jẹ́ ọjọ́ tó kẹ́yìn nínú oṣù kẹta, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, tipá tìkúùkù nọ́mbà túláàsì, ya ẹ bẹ̀rẹ̀ sí dá gbogbo ẹ̀tọ́ àti ire mi padà. Gbogbo ẹ̀yin tí ẹ̀tọ́ mi, ìpín mi, ire mi bẹ níkàáwọ́ yín, gbogbo ẹ̀yin tí àṣeyọrí mi, ògo mi bẹ níkàáwọ́ yín, ọ̀yá, mo pa ní àṣẹ wa, tipá tìkúùkù, ẹ bẹ̀rẹ̀ sí dá padà fún mi, ẹ bẹ̀rẹ̀ jẹ́ ẹ̀tọ́ mi padà fún mi, ẹ bẹ̀rẹ̀ jẹ́ ẹ̀tọ́ mi padà fún mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́ mi, mo súre fún yín, ọ̀run súre fún yín. Bí òní ṣe jẹ́ ọjọ́ tó kẹ́yìn nínú oṣù kẹta, bí ọjọ́ òní ṣe mọ́, ọ̀yá, àní ayé yín ò tún mọ ìdààmú àti ìkorò mọ́. Ẹ bẹ̀rẹ̀ sí rántí mi sí rere láti gbárùkù tì mí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe wí, láti mọ fà mí lọ́wọ́ sókè, láti sọ mí di iná àti ogun ńlá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́ tí ń ṣe ọjọ́ tó gbẹ̀yìn nínú oṣù kẹta èyí tá a wà nínú rẹ̀ yìí, ọ̀yá, gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́ àti alátìlẹ́yìn mi láti ibi mímọ́ àti láti Síónì wá, ó súre sínú ayé yín, àní ọ̀run súre sínú ayé yín. Ayé yín bọ́ lọ́wọ́ ogun, ègún àti wàhálà àti ìdààmú, ìdíwọ́ ìdènà kankan kò tún sí fún ayé yín mọ́. Àní òpin dé bá gbogbo tí ń ṣe ìkorò àti ní àti ṣùgbọ́n ayé yín pátápátá nípa agbára àti àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run alààyè. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ tí wọ́n sì fi ṣe láti mọ ràn mí lọ́wọ́, láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run pé láti bí mi láti Síónì wá, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ jíṣẹ́ ayọ̀ fún mi, ẹ bẹ̀rẹ̀ jíṣẹ́ ayọ̀ mi fún mi, àní ẹ bẹ̀rẹ̀ sí gbé mi lórí sókè, ẹ bẹ̀rẹ̀ sí fi oore ayọ̀ tẹ́ mi lọ́wọ́ sẹ̀, àní ó kó sẹ́, ẹ bẹ̀rẹ̀ sí gbárùkù tì láti sọ mí di ògo àti ogun ńlá ní orúkọ Jésù Kristi. A gbàdúrà, a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àní ìgbà táwọn ọmọ Ísírẹ́lì fẹ́ jáde, gbogbo àwọn àkọ́bí Àwọn ilẹ̀ Egypt bẹ̀rẹ̀ látòrí Fáráò ni wọ́n pa, ni wọ́n kú dànù. Bẹ́ẹ̀ náà ni ariwo ẹkún ọ̀fọ̀ ó sì bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Gbogbo ilẹ̀ Egypt kún kìkì ariwo, ó jẹ́ kìkì ariwo nítorí ìbànújẹ́ la wọ gbogbo ilẹ̀ Egypt pẹ̀lú agbára Ọlọ́run. Ọ̀yá ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ pera, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ogun, tẹ́ ẹ fogun, tẹ́ ẹ jẹ́ ogun ayé mi yẹn, gbogbo ẹ̀yin tẹ́ ẹ fogun jẹ ayé mi, tẹ́ ẹ fogun jẹ ayé mi, tẹ́ ẹ fogun jẹ àìrere àṣeyọrí mi gbogbo. Ẹ̀yà mo sọ ìbínú Ọlọ́run kalẹ̀ sórí yín, èyí tó kọlu ilẹ̀ Egypt bẹ̀rẹ̀ látòrí Fáráò kárí gbogbo ilẹ̀ Egypt lọ, mo mú kọlù yín. Ọ̀yá ẹ bẹ̀rẹ̀ sí ní kú dànù. Ariwo ẹkún ọ̀fọ̀, ariwo ìnira kó bẹ̀rẹ̀ sí sọ nínú ayé àti nínú ìdílé yín. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin tẹ́ ń fogun ja ayé mi, gbogbo ẹ̀yin tẹ́ ń fara ní ayé mi, gbogbo ẹ̀yin tẹ́ ń ja iṣẹ́ mi lógun, tẹ́ ń ja ilé mi lógun, tẹ́ ń ja iṣẹ́ ìránṣẹ́ àìṣojú mi lógun, àyìn tẹ́ ń ja ọ̀nà mi lógun, àyìn gbogbo ẹ̀yin tẹ́ ń fara ní ayé mi sẹ́, ní orúkọ Jésù Kristi, bí òní ṣe jẹ́ ọjọ́ tó kẹ́yìn nínú oṣù kẹta, ẹni yòówù kó wù kẹ́ jẹ́, èmi ò fẹ́ mẹ́rin tẹ́ ń ṣe. Ọ̀yá àní ìbínú Ọlọ́run èyí tó kọlu ilẹ̀ Egypt, àní ọjọ́ kìíní bẹ̀rẹ̀ látòrí Fáráò tí gbogbo ilẹ̀ Egypt sì jẹ́ kìkì ẹkún, kìkì ariwo, kìkì ọ̀fọ̀, kìkì ìbànújẹ́. Ó yá àní ìbínú yẹn ṣubú lù yín o. Àyà látàkọ́ ẹ bẹ̀rẹ̀ sí ní kú dànù, àní ẹ bẹ̀rẹ̀ sí ní kú dànù. Ohun gbogbo tí ṣe ti ó bẹ̀rẹ̀ sí run dànù. Ẹ ariwo ẹkún, ariwo ọ̀fọ̀, ariwo ìnira ńlá ìtọ́kajọ ó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ nínú ayé inú ilé yín. Àní ẹ kò ní bọ́ nínú ìbínú Ọlọ́run ní orúkọ Jésù. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ìmísí rẹ, iná ẹ̀mí mímọ́ rẹ nínú ìjọ kó tó bọ́ farahàn ju bó ti farahàn. Jẹ́ ká tó mọ gbóhùn rẹ ju bá a ṣe ń gbóhùn rẹ lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ìmísí rẹ, iná ẹ̀mí mímọ́ rẹ wà láàyè títóbi rẹ nínú ilé ẹ̀yà tó tún mọ́ farahàn bó ṣe farahàn lọ. Jẹ́ kó ògo yóò tún mọ̀ jẹ́ tiẹ̀ bó ṣe jẹ́ tirẹ̀ nínú ilé lọ. Wàá tún mọ̀ jẹ́rìí wà láàyè rẹ bó ṣe jẹ́rìí wà láàyè rẹ lọ. Wàá tún mọ̀ fọ̀, wàá tún mọ̀ bá wa sọ̀rọ̀ nínú bó ṣe bá wa sọ̀rọ̀ lọ. Jẹ́ kí ìyanu kó tún mọ̀ farahàn bó ṣe farahàn lọ. Àìdí àti àbàtì gbogbo àti gbogbo àti wọ́n wà bá àti bẹ̀rẹ̀, wàá tún mọ̀ jẹ́rìí agbára àti títóbi rẹ nínú ayé ẹnì kọ̀ọ̀kan bó ṣe jẹ́rìí agbára, kó ògo yóò sì mọ̀ jẹ́ tiwọn lọ́wọ́ àlàyé. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù ló sì jẹ́ àkọ́kọ́ wa. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi tó ga jùlọ, fún mi nírànwọ́ rẹ, ẹ̀rù jẹjẹ o, kí lè ro ká gbogbo ayé pátápátá o, lọ́lá orúkọ rẹ, ẹlẹ́rù nìyí o. Bàbá mi àtọlọ́run mi, ológo dídán, fún mi nírànwọ́ rẹ, ọba àwọn ọba, kí lè ro ká gbogbo ayé lákùsí ibì kan o, lọ́lá orúkọ rẹ. Ọlọ́run ògo, Ọlọ́run ìyìn, Ọlọ́run kìkì agbára, kìkì ọlá, ìwọ tí kìí pín ògo, tí kìí pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, tí kìí fi ìyìn rẹ fèrè gbígbẹ́, ìwọ la dá gbogbo ògo ìyìn ọlá padà fún, fún títóbi àtagbára nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, àti àwa tàbí àti wọ́n gbọ́ wa tí wọ́n wọ̀ aṣọ gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn fún gbogbo ọwọ́, fún gbogbo ọ̀nà tí wọ́n gbà fi ọwọ́ ọ̀tún wa agbára rẹ tó fi mú ẹnì kọ̀ọ̀kan wa jáde kúrò ní ilẹ̀ Egypt rẹ̀, àní kúrò nínú ìmúnisìn, kúrò ní kó lérò rẹ̀, aṣọ gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn. Nítorí pé bá a ṣe ń jáde kúrò nínú oṣù kẹta, àwọn wọnú oṣù kẹrin lọ, à ń wọnú ògo wa lọ pátápátá, à ń wọnú ilẹ̀ ìlérí, ìmúṣẹ ìlérí wa lọ, àwọn kò tún sí nínú ìyà tó ṣe máa tó gbó ṣe gba ọpẹ́ àti ìyìn. Ògo ni fún orúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó mú wa jáde kúrò ní ilẹ̀ Egypt pátápátá, ó mú wa kúrò ní oko ẹrú pátápátá, ó mú wa bọ́ nínú ìyà, òṣì, ìṣẹ́, ìpọ́njú, ẹ̀gàn àti ìnira pátápátá. Láé àti láé, a kò ní padà sínú rẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni kì yóò ṣe ohunkóhun kan tí ó tún dá wa padà sínú ègún mọ́, kò sí ohun kan tí ó tún dá wa padà sínú ìyà mọ́, kò sí ohun tí ó dá wa padà sínú òṣì mọ́. Ègún àti májẹ̀mú rẹ̀ ó bàjẹ́ pátápátá nínú ayé wa. Bá a ṣe ń jáde nínú oṣù kẹta yìí, náà wọnú oṣù kẹrin lọ, ọ̀yá, a wọnú ẹ̀rí rere ayọ̀ wa lọ. Ìran rere ẹnì kọ̀ọ̀kan bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Àní oore ọ̀fẹ́ tí bá, ó bẹ̀rẹ̀ sí mú ìran ẹnì kọ̀ọ̀kan wá sí ìmúṣẹ. Ó bẹ̀rẹ̀ sí mú àṣírí ẹnì kọ̀ọ̀kan wá bẹ̀rẹ̀ báyìí. Ó bẹ̀rẹ̀ sí mú ẹ̀rí ẹnì kọ̀ọ̀kan wá bẹ̀rẹ̀ báyìí. Gbogbo ayé ọmọ rẹ, àwọn sì mọ irú ògo Ọlọ́run ayé wa. A jẹ́ ẹni tí gbogbo ènìyàn wọ́n mọ̀ kí kú oríire ní ọ̀tún lósì ní ojoojúmọ́ ní gbogbo ìṣẹ́jú. Àti àwa tàbí àtàwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá, bẹ́ẹ̀ ni oore fẹ́ni kọ̀ọ̀kan wa kò yí padà, nítorí pé oore ọ̀fẹ́ tí Bàbá mi ó fi ìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Ògo sì jẹ́ ti Ọlọ́run ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje.
Hallelujah, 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 hallelujah. Ògo fáwọn